People's Party. The candidates have so far in the campaign, which started on September 28 last year, engaged in issues-based campaigns talking about their plans to reform ailing sectors of the economy such as power, health, education and issues of corruption, among others. In the past few years, insecurity has intensified and spread, affecting virtually all parts of the country. Incidents of terrorism, banditry, herder farmers conflicts and secessionist agitations are having huge human and economic impacts. It goes without saying that the issue bordering minds now is how to hold credible polls in an environment that guarantees security of voters and INEC personnel. There's serious cash squeeze in the last few weeks, with economic experts blaming the development and move by politicians to have enough cash to throw around during the election. More money could find its way into the political arena for the purpose of raising the bar in terms of money in circulation, with the trend expected to take a new twist with few days to the election, regardless of electoral laws designed to check menace of vote buying and vote selling. Inducement will remain a major factor in the election. The 2023 elections will be conducted under a new electoral framework, the Electoral Act 2022, a law that provides a more robust legal framework for the conduct of the polls. The law gives the legislative backing for more transparent voting, collation and announcements of results. However, a major concern will be about overcoming INEC logistical challenges. The electoral body is expected to deploy its staff in 176,846 polling units, which is a 56,872 increase from the 2019 exercise. This is an obstacle INEC must overcome in the elections. There has been huge concern lately on the capacity of the bimodal voter accreditation system, BVAS, to insulate the system against gross abuse and subversion of the rights of voters. It is part of the modern technologies introduced by INEC to enhance credibility of the nation's electoral process. BVAS eliminates most challenges associated with accreditation, identity, and other fundamental features of prospective voters. Its reliability will be part of the test in the conduct of the 2023 elections. The currency redesign policy introduced by the Central Bank of Nigeria in October last year has been generating reactions across the country since then. The Naira reissuance and cash withdrawal limits will continue to generate reactions and gender some impacts on the outcome of the general elections. Fuel shortage and possible removal of fuel subsidy is a key issue that will determine the outcome of the polls. Nigerians have been subjected to serious pains since last year on the availability of fuel. Their anger might reflect in the outcome of the elections. Other key issues that will shape the 2023 general elections include religion and ethnicity factors, ethnic agitations, and non-state actors' threats. In the final build-up to the general election, the trend of events in some states could go a long way in determining the tilt of the poll. This is because of the factors of some personalities, the incumbency factor, internal rumbling, pedigree of candidates, politics of godfatherism syndrome, as well as historical antecedents of states including Lagos, Kano, Kaduna and Rivers. With the general elections due to start on Saturday, Newstalk calls on the general public to assist INEC, the security agencies, and of course, members of various political parties to allow the exercise measure up to expectations. The critical stakeholders should ensure that political climate is not overheated in the attempt to transit from one civilian administration to another.
Newstalk today identified insecurity, currency redesigning, fuel shortage, BVAS as factors that could determine the 2023 general elections. It was written by Adeyemi Aboderin of OSBC Sports Department. For more about us, you can visit www.osbcng.org. Thanks for listening. Good afternoon.
Would be a defining.
Time is money. Spend your time wisely.
OSBC Radio 104.5 FM, Òṣogbo, Voice of the West, Nigeria. You're welcome to our commercial service. Ẹ káàbọ̀ sábàlá ìkéde àti ìpolówó ọjà wa. Kéré o, kéré o, kéré o. Èyí ni láti kéde wípé à ń wá òṣìṣẹ́ akọ̀wé nílé iṣẹ́ wa nílùú Òṣogbo. Irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ lè ní ìwé ẹ̀rí school certificate, NCE, polytechnic or university degree lọ́wọ́. Àyè ilé gbígbé wà fún ẹni tí a bá gbà pẹ̀lú owó oṣù tó jọjú. Ó lè jẹ́ ọkùnrin tàbí obìnrin. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lè pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08027853668 tàbí 08033732158. Olùkéde, olùdarí iléeṣẹ́. Èmi Alhaji Sulaiman Olúwatóyìn tí mo jẹ́ Sẹ́ríkì Fúlàní níjọba ìbílẹ̀ Ayédire ń fi àsìkò yìí kí gbogbo Fúlàní àti Bòròró ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní pàtàkì jùlọ níjọba ìbílẹ̀ Ayédire, kú ìpalẹ̀mọ́ ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà. Mo rọ gbogbo wa wípé ká jáde láti lọ kópa níbi ètò ìdìbò náà nípa dídìbò wa fún ẹnikẹ́ni tó bá wù wá, kí á tẹ̀lé òfin àti ìlànà tí àwọn elétò ìdìbò ṣe àlàkalẹ̀ rẹ̀, kí á má jà tàbí jẹ́ kí ẹnikẹ́ni kí ó tì wá láti dá wàhálà sílẹ̀ níbi ibùdó ìdìbò. Gbogbo wa la ó jèrè orílẹ̀-èdè Nàìjíríà o. Èèyàn kan, ìbò kan, Nàìjíríà kò ní dàrú lógo Ọlọ́run. Olùkéde, Alhaji Sulaiman Olúwatóyìn, Sẹ́ríkì Fúlàní níjọba ìbílẹ̀ Ayédire, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ènìyàn wípé Ìyáàfin Dúpẹ́ Kọ́láwọlé jáde kúrò ní ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú, tí a kò sì mọ ibi tí wọ́n wà títí di àsìkò yìí. Màmá jẹ́ ọmọ ọdún 65. Màmá dúdú láwọ̀, wọ́n ga ní ìwọ̀n ẹsẹ̀ bàtà 5. Màmá lè sọ Yorùbá àti Ìkálẹ̀ dáradára. Ìró àti ẹ̀wù aṣọ aláwọ̀ ewé ló wà lọ́rùn màmá nígbà tí wọ́n jáde kúrò nílé ìwòsàn. A rọ ẹnikẹ́ni tí ó bá bá wa rí Màmá Dúpẹ́ Kọ́láwọlé kí ó jọ̀wọ́ lọ sí àgọ́ ọlọ́pàá tí ó bá wà nítòsí.